Die gonna pass, die gonna pass. Ni bar option ya zan yi, ya zan yi. Bari in jump ka buga Caesar cake, ah, Caesar cake. Bari in buga Caesar cake, ah, Caesar cake. Mama Tinvose, you say you can control your fire. Oma kotin you, oyete wanyu bugula kinge. Bama Tinvose, Bama Bama na Tinvose, Obama Tinvose, Obama Obama na Tinvose. Azekte to, azekte to, azekte to. Maye ile biye yeta azekte to. Zina tenambang mina wanko, mina wanko, ah, mina wanko. Seba ku abolale ayed banu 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 bumbul kana ga bara banu. Ora bumbila ase ora bumbila bala to enta bonda kila ta bonda kila, ah, ta bonda kila. It's KT Pondes de Katanga Biala. Mama Tinvose, you say you can control your fire. Oma kotin you, oyete wanyu bugula kinge. Bama Tinvose, Bama Bama na Tinvose, Obama Tinvose, Obama Obama na Tinvose. Bama Tinvose, Bama Bama na Tinvose, Obama Tinvose, Obama Obama na Tinvose. Te terke, la pa la batela. Eng terke, asia sala swata ke. Wai ta yitemba, la pa ton la batene. Anama baba, aben ma song ta ko. Ta nya ka tum se, la ngme pa ni ta vo se. I no go school, but it's like I ta lo pa ni se. Ayete wan yenge wan ke ti ya mina ke ita bala. Sapo kamina ta pili ke ke yigli boma. Ora bumbila, ase ora bumbila, bala to enta bonda zola. Ta bonda zola, ah, ta bonda zola. Ko ye tibika ke ye ta tukini ho, ah. Bama Tinvose, Bama Bama na Tinvose, Obama Tinvose, Obama Obama na Tinvose. Ha, what point international? Bama Tinvose, you say you can control your fire. Oma kotin you, oyete wanyu bugula kinge. Bama Tinvose, Bama Bama na Tinvose, Obama Tinvose, Obama Obama na Tinvose. Ha, RMM Music, link up with the consumer Johnson. Tell us so, man, to the world. It's KT Pondes, de Katanga Biala. Rizzy, you do all.
Yari ya bari dai gonna pass. Dai gonna pass. Bibar option ya zan yi. Ya zan yi. Bari in jump ka buga Caesar cake.